Yín káàbọ̀ sí ìròyìn lérèfé láti orí ayélujára. Ṣògo rẹ́ni kejì Abiona lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àjọ tó ń rí sí àkóyawọ́ iṣẹ́ àkànṣe àwọn ìjọba, SERAP, ti sọ fún ilé-ẹjọ́ láti pàṣẹ ìdádúró sísan owó ìfẹ̀yìntì àti owó oṣù fún olórí ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio àti àwọn gómìnà mẹ́sàn-án mìíràn. Èyí wà nínú àtẹ̀jáde láti ọwọ́ igbákejì olùdarí SERAP, Kọ́láwọlé Olúwadáre, sí àwọn oníròyìn. Ó sọ wípé lára àwọn tí ọ̀rọ̀ kàn ní Sẹ́nẹ́tọ̀ Abdulaziz Yari, Aminu Tambuwal, Adam Alero, Adam Oshiomhole, Ibrahim Gaidam, Seriake Dickson, Ibrahim Dankwambo, Aliu Wamako, Gbẹ̀ngà Daniel àti mínísítà fún iṣẹ́ òde David Umahi. Nínú ìwé tí SERAP kọ sí ilé ẹjọ́, ó ní wọ́n ti sọ wípé kí wọ́n dá owó ìfẹ̀yìntì àti sísan owó oṣù dúró fún àwọn ènìyàn wọ̀nyí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ tó ń mójútó ààbò ojú pópó FRSC ti tako àhesọ wípé àwọn ń béèrè fún lílo ohun ìjà olóró lọ́wọ́ ìjọba àpapọ̀. Èyí wà nínú ọ̀rọ̀ àtẹ̀jáde èyí tí alukoro àjọ náà Bisi Kazeem sọ nígbà tí ó ń rọ àwọn ará ìlú láti má ṣe gba irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́ wípé àjọ Federal Road Safety Corps kò lọ́bì lọ́kòkò láti rí dájú wípé wọ́n ń lo ohun ìjà olóró. Ó sọ wípé kí ẹnikẹ́ni má ṣe gba ọ̀rọ̀ náà gbọ́ pé àṣà tí kò ní kán ni. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìjọba ìpínlẹ̀ Èkó ti gba ilé ẹjọ́ C Club eléyìí tó wà ní ìlú Ìkòyí tì pa látàrí bí wọ́n ti ń fi ariwo dí àwọn ará ìlú lọ́wọ́. Ọ̀rọ̀ yìí jáde nínú àtẹ̀jáde kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká Tókunbọ̀ Wahab. Kọmíṣánná ọ̀hún sọ wípé ilé ijó náà di títì pa láti ọwọ́ àjọ tó mójútó ààbò agbègbè, tí iṣẹ́ náà sì di ṣíṣe ní alẹ́ ọjọ́ Sátidé èyí tó kọjá yìí. Di àsìkò tí à ń kó ìròyìn yìí jọ, ilé ijó ọ̀hún sì wà ní títì pa gbọ̀ngbọ̀n látàrí wípé wọ́n fi ariwo dí àlàáfíà àwọn ará ìlú lọ́wọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti gún àwọn alẹ́nulọ́rọ̀ ní kẹ́sẹ́ láti máa jábọ̀ bí gbogbo iṣẹ́ ṣe ń lọ ní agbègbè wọn kí ó lè máa ran ìjọba lọ́wọ́ láti mọ ibi tí iṣẹ́ bá kù sí. Gómìnà ló sọ ọ̀rọ̀ yìí gba ọ̀dọ̀ alukoro rẹ̀ Ọláwálé Rasheed jáde fún àwọn oníròyìn wípé ìpàdé ìmọ́lẹ̀ tí wọ́n gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó wà fún ṣíṣe ìṣirò iṣẹ́ ìríjú ìjọba láti lè mọ ibi tí iṣẹ́ kù sí. Ó sì ń rọ àwọn alẹ́nulọ́rọ̀ láti rí dájú wípé wọ́n ń ṣe ohun gbogbo tó tọ́ àti ohun gbogbo tó yẹ láti rí dájú wípé àbábọ̀ tó péye ń padà wá sí ọ̀dọ̀ ìjọba. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, agbẹjọ́rò ìlúmọ̀ọ́ká Abdulazeez Afọlábí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Naira Marley ló ti sọ wípé kò sí ẹ̀rí àrígbámú kankan eléyìí tí ó lè jẹ́ kí oníbàárà òun jẹ̀bi ẹ̀sùn tí àwọn ènìyàn fi ń kọ́ lọ́rùn lórí ikú gbajúgbajà Mohbad. Bí a kò bá gbàgbé wípé nílọ́lọ́ yìí ló ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ Daddy Freeze lórí ìtàkùn ayélujára níbi tí ó ti là hàn gbogbo ènìyàn wípé kò sí ẹ̀rí eléyìí tí ó fẹsẹ̀ múlẹ̀ wípé Naira Marley ń dúnkokò mọ́ Mohbad nígbà tó wà nílé ayé àti wípé ó lọ́wọ́ nínú ikú ọkùnrin náà. Ẹ gbọ́ díẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀.
As for Naira Marley, I believe very strongly that no matter how hard you look, you will not find a single incident where Naira Marley bullied him. There is a longer version of that video. That longer version, yes, I will send that to you.
Can we see it?
I will send these materials to you. That longer version of that video shows these guys eating amala together shortly after that incident.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ló ti sọ wípé ìtàn Ilé-Ifẹ̀ jìn ju bí àwọn ilé ẹ̀kọ́ gíga ti ṣe àkọsílẹ̀ rẹ̀ lọ. Ọ̀ọ̀nìrìṣà ló sọ eléyìí lásìkò ìpàdé pẹ̀lú àwọn oníròyìn lórí ìpàdé ọlọ́dọọdún kan eléyìí tí wọ́n pè ní Ọ̀làjú Ilẹ̀ Yorùbá. Níbẹ̀ ni kábíyèsí ti sọ̀rọ̀ yìí láàfin rẹ̀ tó sì sọ wípé ìtàn Ilé-Ifẹ̀ ó jìn púpọ̀ ju bí àwọn ènìyàn kan ti ṣe àgbékalẹ̀ rẹ̀ lọ. Ju gbogbo rẹ̀ lọ, ó gba àwọn ènìyàn níyànjú láti rí dájú wípé wọ́n ń ṣe ohun gbogbo kí ìfẹ́ sì wà láàrin àwọn ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà mìíràn, àti wípé ní gbogbo ibikíbi tí àwọn ọmọ Yorùbá bá dé, kí wọ́n rí dájú wípé wọ́n ń gbé àṣà ilẹ̀ káàárọ̀ oòjíire lárugẹ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà amúlùdùn àti agbóhùnsáfẹ́fẹ́ Marvins Tokunbo òun ló ti ń lu ẹni tí ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé, ìyẹn Ọ̀gbẹ́ni Túnjí Òjó, lọ́gọ̀ọ́ ẹnu wípé látijọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń yọ mínísítà eléyìí kọjá bẹ́ẹ̀ nínú iṣẹ́ takuntakun tí ọkùnrin ọ̀hún ṣe, pàápàá jùlọ lórí ìwé ìrìnnà ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí passport, wípé níṣe ló nira gàgàgà fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti máa rí tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí ó ti ń rọ àwọn ènìyàn lọ́rùn láti máa rí ìwé náà gbà láì fi ọ̀tá pè. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ bí ó ti ń gbóríyìn fún mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ òde wípé iṣẹ́ takuntakun òun ni bàbá náà ṣe. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Thank you very much, sir. God bless you and your entire generation. I can say there's never been any minister of interior that have done this well You have done so well, sir. Nàìjíríà lẹ́tí máa gbọ́ máa sọ fún yín pé normal passport wà, fast tracking wà for a common goddamn passport.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé gbogbo ẹnikẹ́ni tí a bá bá pàdé nínú ìrìn àjò ayé wa, wọ́n wà fún ẹ̀kọ́, ṣùgbọ́n irúfẹ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tó ní kálukú bá ní láti kọ́ lára wọn ni kó kọ́. Má ṣe gbìyànjú láti jẹ́ kí wọ́n gbé ọ ṣubú. Ájú wa ṣe o. Ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ó dàbọ̀.